Odò làárẹ̀ ṣe ẹ̀jẹ̀ ní sọ́kọ̀ agbọ́n wèsèwèsè.
Orúkọ mi ni Sunday Wẹ́ńjẹ́. Èmi ni igbákejì Olódùmarè. Àjẹ́ tó bá ń porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Oṣó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n.
Mọ́mí, ẹ mọ̀ pé mi ní sàn nǹkan tí mi ẹ́ńjìn mọ́tò yìí ti knock.
Tó túmọ̀ sí pé ọkọ mi ti yàwó.
Mo fẹ́ bá ìyàwó ẹ ní àjọṣepọ̀ fún ọjọ́ 7.
Kò ní dáa fáwọn tó bí.
Ìgbà tẹ́ ń wọ ìlú ìbọ̀, kí láwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ètí báwo ni?
Èmi máa mọ̀ pé olórí burúkú ni mi ti ní fi mọ́tò gbà wèrè dànù. Gbà wèrè dànù. Mi ní gbà.
Àbúrò mi ní òun nífẹ̀ẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe tiẹ̀.
Ṣé ẹ máa ya wèrè? Ṣé ọ máa bá mi ṣe yín?
Wọ́n ti ya wèrè.
Òun bóun bá làgbé tọ̀, ìwọ́n bóun lájọṣepọ̀, kódà bóun oṣù tóun kẹ̀kẹ́ jókòó lọ́sẹ̀ gbẹ̀gbẹ̀ àbí láàárọ̀ kùtùkùtù, òun ó rí ọba ọmọ abóun lájọṣepọ̀.
Owó ni ló bá ti mi.
Òun kọ́ òun ni o, òun ni o, èmi wá gbìyànjú àti bá wọn.
Babolóyè máa rò mí.
Kí ni kó máa ṣe àìgọ́ ẹni èrè ẹni tó mọ̀ sọ̀rọ̀ balẹ̀ rò ní ewé ń jẹ kó jáde balẹ̀ sọ̀rọ̀ kálá gbé wa.
Oyún mi.
Kí ló ń yún ẹ?
Oyún mi.
What's that?
Ẹ wo, ó kọ́kọ́ rìn mí lẹ́nu.
Okay.
Ṣé nígbà tó yá? Nígbà tó yá ó bẹ̀rẹ̀ sí yún mi ní ó. Ṣọ́gàjì, bó ṣe ń yún mi ló ń dùn mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní ìsìn tí wàá ń dùn.
Wọ́n bá wá wọn Sunday, ó sọ̀rọ̀ ẹ̀dà mọ́ wa lọ́wọ́ náà ni. Ẹbí ọmọ eke bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ ní ọgbọ̀ngbọ̀n sísìn.
Agbára tó ń gùn ẹ yẹn kò máa fi tẹ́ni èní dẹ̀ lọ́jọ́ ẹ tẹ́ ẹ dé.
Sunday, wọ́n kàn nínú yọ.
Yàgbà ẹ máa kàn nínú yọ. Ẹ̀kẹ́ ó máa kàn nínú yọ. Ọkọ̀ pápá rà.
Kí ló fa dance? Kí ló fa peoples nígbà tó ń sọ̀rọ̀ lọ́wọ́?
Balẹ̀ oúnjẹ dé. Èmi kọ́ ni oúnjẹ.
Ẹ dúró lórí kí àdúgbò yìí yẹn dúró, ẹ bá ẹ wá wèrè rè.
Ọmọ ṣe jù. Ọmọ ìṣeré gan. Eré fídíò.
Rádaràdà.